Ta wá ní ojúlówó ọmọ ọkọ nínú wọn? Ṣé ẹni tó rí ilé bàbá ẹ̀ tó ń wó lọ tó sọ pé kò kàn mí, I don't care, àbẹ́ni tó dìde? So those people who compare Sunday Igboho with Gani, na mistake o. I no go tell you lie o. Ìgbòho yàtọ̀ sí Gani. Màá dẹ̀ jẹ́ kẹ́ fi sùúrù gbọ́. Ẹ kọ́kọ́ já bẹ̀rẹ̀ báyìí látòrí Gani, kẹ́gbọ́n tí ìkan lára wọn sọ.
Ẹ bá ṣe meeting yẹn láti aago 2 ọ̀sán, Gani máa fi pa wá títí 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 di aago 11 alẹ́. Bá di kan bá fìtà lẹ́wọ̀ ṣàgbọ́njẹ.
Ẹ káàbọ̀ sí orí ìkànnì. Ẹ wo, ẹ jẹ́ ká farabalẹ̀ ṣe rí fídíò sẹ́ẹ̀ wò lọ yìí. A máa play fún yín níbi tí wọ́n ti tú pẹ̀rẹ́pẹ̀rẹ́ àṣírí gbogbo bó ṣe ń lọ pátápátá. Ẹ ti mọ̀ wípé táwọn bá ti rí báyà wa kì í sọ èyí tí a bá sọ gan ayẹpa ti ṣe wádìí kúlẹ̀kúlẹ̀ pé ṣó títọ́ ní ọ̀rọ̀ yìí kó tó di pé àmú wá sórí ìkànnì fún ẹ̀yin olólùfẹ́ wa láti máa jẹ ìgbádùn gbogbo bó ṣe ń lọ lágbo òṣèré. Ìwọ tó bá ti subscribe, bóyá subscribe kó lè túbọ̀ máa jẹ ìgbádùn gbogbo bó ṣe ń lọ pátápátá lágbo òṣèré. Ó yẹ ká sojú abẹ́ ń kó bóyá.
Ká máa tún jẹ. Ẹ sọ fún mi, ta ni ò ní wà force láti jẹun? Àmọ́ orú nǹkan tó wà ní oúnjẹ tó gbé fún wa ni. Mo close pẹ̀lú Gani gidi gan. Àjọ wọn sórí bẹ́ẹ̀dì tí ò sí nǹkan kan rárá. Nígbà tí Gani ní aṣọ mẹ́ta péré, ó ní trouser àti polo kan, ó dẹ̀ ní up NEPA kan, up NEPA yẹn ló ṣe freedom, ó dẹ̀ ní top kan báyìí, top yẹn ní bí Kampala báyìí pẹ̀lú kító sanda.
Tó ayé àtijọ́ yẹn.
Bẹ́ẹ̀ ni, nǹkan mẹ́ta tí Gani Adams nígbà yẹn nìyẹn. Tó bá ní kò rí bẹ́ẹ̀, challenge rẹ̀, kájọ tó kájọ fèsì ara wa. Tí ó bá yẹ pé lóòótọ́ àtòdodo ló fẹ́ràn ilẹ̀ Yorùbá, ló nífẹ̀ẹ́ Yorùbá lọ́kàn, Ọlọ́run ti wá kẹ o ti ráyè pé ó ta bá yàwòrán gẹ̀gẹ̀, a máa ń fọwọ́ tì síbi kan ni. O ti wá gbá pa títí títí o ti dépò Ààrẹ Ọ̀nà Kakanfò. Kí ló kọ́ ọ̀sẹ̀ láti pé gbogbo Yorùbá fighter tó kù kò kọ́ wọn together, kò sí kò make peace pẹ̀lú wọn? Tó bá make peace pẹ̀lú wọn, kí wọ́n wá dúró as an emperor. Tó bá issue any statement, statement ẹ̀ wà mọ́, ó máa wà powerful. Kò dẹ̀ sí ọgbọ́n olè, ọmọ olè ń kánjú ni. Gbogbo tó náà ló ń dájọ́ gbogbo tó wọn báńkì òun ló ní. Kò sówó tó máa gbé dé ní as an emperor, bó ló máa yọ the highest percentage nínú ẹ̀ tó pé òun ló tiẹ̀ wá ń wá kiri. Tí yìí bá dé, ìwọ ni ààrẹ, ìwọ ló máa gba glory tó wà ń bẹ̀. Ìṣọ̀kan á lè wà láàrin àwọn tajẹ́ Yorùbá. Ẹ̀ẹ́dẹ̀ rí pé gẹ́gẹ́ bí orí kí bàbá wa Aláàfin Yẹmí, wọ́n ní ọmọ dàrúdàpọ̀ làwọn, wọ́n ní kó lè bá àdìjà, kó lè bá àdàpọ̀, kí ọmọ bá Adéyẹmí lè bá àríjẹ níbẹ̀ ni. Oríkì orúkọ ló ń ro bàbá, torí tí ò bá dà, tí ò bá dàpọ̀, bàbá náà ìran tàwọn bàbá tàwọn ò lè jẹ́ ń bẹ̀. Mo lè sọ fún yín pé tí ìjọba ti ń hùwà tẹ́tẹ́lẹ̀ tí ayé ń bàbò, àbùkù kì í wá èèyàn tí ò lórúkọ kiri. Ìtọ́tẹ́ni bá ti lórúkọ, bá ti ṣe mistake kékeré, wà á ké wọ́n di mílíọ̀nù tí mi kò ṣe máa wú àwọn àtò ń wù yìí. Ibùdó kan bá gbọ́ ìṣe kò ṣe máa gbá wọn létí. Ṣùgbọ́n gbogbo táìmù ayé ò focus ẹ̀ yóò ti jọ yẹn máa bẹ̀rẹ̀ sí ní focus ẹ̀. Nǹkan mi tó bá dàgbà yóò fẹ́ mọ̀. Ibi tó bá kù díẹ̀ káàtó sí ayé fẹ́ focus oní kó wá pààrọ̀ àtọ̀dọ̀ fún ẹ̀.
Ṣé ẹ gbọ́ ibi tí Gani tí mo fẹ́ kẹ́ gbọ́ lẹ́ẹ̀ ti gbọ́ yẹn? Ẹni tó mọ Gani, Arógundádé, Ṣìfà Arógundádé, òun ló sọ wípé wọ́n tẹ̀lé Gani lọ sí Àkókó. Wọ́n dé Àkókó tán, Gani ò mọ́lé bàbá ẹ̀. Àwọn ṣe wà ń béèrè palace ni. Ọba jagunjagun wa nìyẹn o. Ó ti jagun ìjà Mile 12, ìjà Ìdí Àràbà. Ẹbí wọn lè rè pé kí ló ṣẹlẹ̀ ní Ìdí Àràbà. Meeting ọjọọjọ́ Tuesday, every first Tuesday of every month tó ti ń ṣe, kì í ṣe ní kì í ṣàná. Kí ni outcome of that meeting? Ìfi ń gbowó lọ́wọ́ wọn ni. All the state ló lọ ń dájọ́ lé Gani lọ́wọ́. Oore wo, ìjàngbara wo la lè sọ wípé Gani ti ṣe fún ìran Yorùbá? Now, àwọn Boko Haram ti kọ lẹ́tà sí Ondo. Ó tó àkókò náà kí Gani lọ fèsì wọn. Ṣe gbọ́ mi? But because it is what in record that èèyàn kan dìde, ó ń yọ ibi tá a ti bí Sunday Igboho tó jẹ́ family ẹ̀, òun dìde.
Ó bẹ̀rẹ̀ sí ń lé wọn káàkiri. Kì í ṣe bẹ́ẹ̀ nìkan, ó lé wọn dé Oǹdó, ó lé wọn dé Èkìtì, ó lé wọn dógùn, lé wọn dọ́ṣun. Ẹ̀sìn ẹ̀ ń pè ní ja, ẹ̀ ń pè ní janujanu, and he have a good record in among of the Yorùbá race. Ọba ìlú kan kan sára sí lẹ́ni tẹ́ ń pè ní janujanu. Ọba jagunjagun rèé, he cause fashion among the OPC tó ń fèsì ara wọn, tó ń para wọn. Ọba jagunjagun, ah, ó dẹ̀ yẹ ká dúpẹ́ lọ́wọ́ Gani o. Àìmọye òòṣà Yorùbá tá a ti pàtì tó jẹ́ pé Gani ló ń gbé dìde. Àìmọye òòṣà ara ń tọ́ wọn wa sọ nìyẹn o, pé Yorùbá ò mọ̀ọ́rẹ́ ni. Yorùbá ò dẹ̀ mọ̀ọ́rẹ́ lóòótọ́, torí pé tó bá jẹ́ pé ẹ mọ̀ọ́rẹ́ ni, àìmọye òòṣà tó ti pàtì tí wọn ò bọ́ mọ́, tó jẹ́ pé Gani ló ń bọ́, ló ń gbé dìde. Ọba jagunjagun di ọba rúbọrúbọ káàkiri, ọba festival. Let us see the reality. Ẹni tẹ́jọ close dáadáa rèé, Arógundádé tó sọ̀rọ̀ yìí. Contract pipeline ló dìjà wọn pé ah, ń ta ní bàbá yìí, bàbá Fáṣẹ̀hún ṣe pé àfẹ́ OPC must not play politics. Òun ni wọ́n gán tún lọ ra wọlé yìí tó mọ̀délé dáadáa. Now bàbá yìí sọ wípé he did not have ju oríṣi aṣọ mẹ́ta pẹ̀lú bàtà tó kù. Ṣé tó kìlọ̀ pé ni company wo ni Gani dálẹ̀ that make him become a millionaire? Ẹ̀yin tẹ́ ń pè ní jagunjagun, ẹ̀yin tẹ́ ń pè ní jagunjagun, ọba jagunjagun, that ẹni tá a fi jẹ́ ọba jagunjagun in Yorùbá race, tó ń dìde sọ pé òun ò ṣọba ìlú ń tòun o, ọba jagunjagun lòun o. Àìmọye gbérí ọdẹ tó wà nílé, àìmọye gbérí tó wà nílé tí ìran Yorùbá ò dẹ̀ jàǹfààní ẹ̀. Ẹni tó tá a pè ní ọba jagunjagun tàbí tó ń pera ẹ̀ ní ọba jagunjagun gbogbo ilẹ̀ Yorùbá, ṣebí láyé àtijọ́ tí àwọn ọba jagunjagun bá ti gbóòórùn pé ogun ń bọ̀, kò dìgbà tá a bá pè wọ́n, àwọn gan ló máa jáde síta pé ogun dé, ogun rèé, they will face it. Ṣùgbọ́n ọba jagunjagun tòde òní àpè is starting dodging us. Ẹ jẹ́ kí n strategize. Ogun ò dàbí iyán. Ẹbí léèrè, ogun wo ni Gani ti jà rí? Ẹ tún gbọ́ kan, ìmọ̀ àwọn afẹ́kẹ́ kò píà ẹ̀. Ọba jagunjagun tán pa ìran ẹ̀ lọ, tó ní wọ́n ń pa ìran lọ, but we máa ti jẹ́ ká mọ̀ pé it was not, it's from Tapa, and we know it's not a genuine Yorùbá. Àwọn ọmọ àtọ̀, ọmọ ọmọ àtọ̀húnrìn wá ni. Yorùbá ní pétéwé bá pẹ́ lára ọṣẹ àdọ́ṣe. Irọ́ ni o, ẹ̀jẹ̀ sì máa sọ̀rọ̀. Nínú ọ̀rọ̀ méjèèjì ẹ ti gbọ́ tarógundádé. Màá wá fẹ́ kẹ́ máa jọ́ọ̀jì ẹ̀ bí ẹ bá ṣe ń gbọ́. Ṣe gbọ́ mi? Ẹ tún gbọ́ eléyìí.
1972 ni mo dé gangan gangan níbi tí mo wà títí di ìgbà tí wọ́n lé mi. 72 ni mo débẹ̀. Bá gbórúkọ Sunday Igboho, àyà mi ò tún jáde.
Jọmọ yìí máa sọ̀rọ̀.
Kò sí nǹkan kan. Òtútù.
Dúró. Ṣé gbọ́n tí bàbá yẹn sọ? 1972 ló ń débo, ló ń dé Ìgàngán. 53 years, ṣé 53 ni? 53 years ago, 53 years ago. Ah, mo gbé fún ẹ, Sunday ọmọdé Yẹmọ Ìgbòho ṣá, òṣùbà rẹ rèé. Mo gbé fún ẹ, mo gbé fún ẹ. 53 years ago, bóyá ìgbà yẹn, bóyá Sunday Ìgbòho gan wà lọ́mọ ọdún 2, ọmọ ọdún 1. Ìgbòho ṣí nídìí. Ó ní 1972 ló ń ti wà ní Ìgàngán títí di àkókò tán lé òun. Ta ló lé ní Ìgàngán? Ta ló lé pé mọ́ pa ìran mi mọ́? Wọ́n kidnap odidi ọmọ ọba. Ìgbà tán máa release ọmọ ọba, máa tó ń sọ̀rọ̀ iná lọ san owó ransom fún 4 million. Wọ́n lọ kó ransom fún ní ọwọ́ ìrọ̀lẹ́. Àárọ̀ ọjọ́ kejì náà release ọmọ. Àkàìmọye wọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Dr. Borode, nígbà tó pa Dr. Borode tán, wọ́n sì sí òkú ẹ̀.
Kán tó release òkú ẹ̀, máa gba 4 million. Sẹ́ríkì Gàngán gba 4 million kán tó release òkú ẹni tó ti pa sínú igbó. There's lot of scales. Tí ẹ̀ ń gbọ́ mi, wọ́n jí ọmọ ọba gbé. Gbogbo àwọn ọba, gbogbo ọba Ìbàràpá méjèèje, wọn ò lẹ́nu ọ̀rọ̀ mọ́, torí ohun tí Sẹ́ríkì bá ti sọ lábẹ́gẹ́, oníkálukú wa bẹ̀rẹ̀ sí ń forí pamọ́. Wọ́n jí ọmọ odidi ọba, ọmọ ọba, wọ́n jí gbé. The Sẹ́ríkì Gàngán collected 4 million kó tó release wọn. Dr. Aborode tán pa, kó tó release òkú ẹ̀, did the same man collect another 4 million. Ìròyìn wa dọ̀dọ̀ ojúlówó ọmọ ọkọ, ìròyìn wa dọ̀dọ̀ janujanu international, ọ̀gá títí wa. Ìròyìn wa dé ọ̀dọ̀ adáàbò yín bàbá ìyá mi Ọláyín, bọ́dà mi Ọláyínká David, bọ́dà Dáre, you are welcome. Ìròyìn wa dọ̀dọ̀ janujanu international, Sunday Ìgbòho, janujanu ni o lọ́dọ̀ àwọn ọmọ ojo that no have a record. Ta ni janujanu? Ta ni jagunjagun? Ìròyìn dọ̀dọ̀ janujanu pé ẹ́ Sẹ́ríkì Gàngán òṣèṣẹ́ máa ṣe. Janujanu bá dìde, èmi ò lọ bẹ̀, wọ́n ní wọ́n mọ̀ lọ. Lára ẹ̀wọ̀n kan wọ́n pe ìyẹn ní báńgbọ́pá oníjà arúgbó ká tó lọ o, torí pé a fẹ́ lọ sí kílẹ̀ tí ń pè é, a fẹ́ lọ sẹ́fù àwọn èèyàn wa, ká tún lọ máa rúbọ. Irọ́, kò sí ní tó jọ. Èmi ò lọ. Àwọn kan sọ pé mọ́ lọ o, mọ́ lọ o. Ìyá Ọlọ́run ò ní fi kú pa ìyá jagun. Ìyá jagun yẹn, nígbà tó bẹ̀rẹ̀ sí pé èrú ti ń bá pé wọ́n lọ bá Sunday, Sunday ọmọdé yẹn mọ́, mo máa ń lọ, mọ́ lọ. Ó ní wọ́n pe ìyá, ìyá ẹ̀ pé wọ́n ní èmi ò lọ o, èmi ò lọ. Bí janujanu ṣe dìde nìyẹn. Ìgbòho janujanu, ó bá fèsì, ó fèsì gàngán ibi tó ti address this kíní burúkú lọ́wọ́ yìí làwọn ọmọ ẹ̀ ń kó bọ́n fún. Gbogbo yín lẹ wo fídíò yẹ, ẹ̀yin fúnra yín lẹ máa dá janujanu mọ̀ sí jagunjagun. Who is jagunjagun? Who is janujanu? I want to see the answer in comment section. Ṣé Sunday Ìgbòho, ṣé lóòótọ́ janujanu ni àbí jagunjagun tó wí bẹ́ẹ̀ pé "I will go", tó dẹ̀ lọ? It was not intention of Sunday Igboho to say Sẹ́ríkì Gàngán, mo fún yín lọ́jọ́ 7 ẹ̀ lọ ń bíbá yìí. Action táwọn ọmọ Sẹ́ríkì Gàngán gbé wá tán fàyà pé ẹ́ èmi lẹ́yìn mọ́lù ok, ṣe rí i pé ọ̀rọ̀ ọwọ́ ẹ̀rọ ni mo bá wá lọ́jọ́ 7 ni, ẹ má jẹ́ ń bá yín lórí ilẹ̀ bàbá mi o ṣìkìnà. Ṣùgbọ́n jagunjagun, we must strategize. Ká strategize Èkìtì, ká strategize ní Ọ̀ṣun, lọ́yọ̀ọ́, lóńdó, lẹ́kìtì, ní Ọ̀ṣun, Ọ̀yọ́, ní Ògùn, lẹ́kọ̀ọ́. Owó kékeré kan ló máa ná yín, á ná yín tó 20 billion. Yorùbá One Voice London ó fọ́ because of money. Jagunjagun nìyẹn. But janujanu, he did not collect kobo for anybody. Ẹni bá ní Sunday Igboho gba owó lọ́wọ́ òun, kó tó lọ sí Gàngán, kó jáde síta kó wá sọ. Tí ibùsẹ̀ gan dúdú gbà tí federal government tó tí ò bá yẹ pé gbà tí Buhari seize account ẹ̀, janujanu ni o. Ẹ wá máa gbọ́. Ó ní 1972, 1972, 1972, ẹ̀rọ 52, 53 years ago ló ń dé Gàngán. Ṣùgbọ́n Sunday Igboho ṣì ní títí di àkókò tán fi lé òun. The question tèmi ń béèrè ni wípé ta ló lé Sunday? Janujanu ni.
When the janujanu have a good record. Bàbá Ọ̀kẹ́ Káyọ̀dé ní Sunday Igboho is our jagunjagun. Ah, ẹ má jẹ́ kí Gani gbọ́ o. Ọba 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 ológun, ọba jagunjagun. When the Sunday Igboho, the janujanu of our time, tó ṣí ọ̀tá Yorùbá nídìí, when the janujanu of our time, Sunday Igboho, have a good record, the jagunjagun of our land did not have any record. Ká wá gbé record síta that can make everybody believe pé eléyìí o, ọba jagunjagun wa ló ṣe. Ìbá náà kọ́ lè yàn án lẹ̀ pa á mọ́. Ẹ má bínú jàre, òkúta yẹn ń ta mí dì ní. Pé eléyìí o, ọba jagunjagun wa ló ṣe. Bàbá yìí tún sọ pé Ìgbòho talk and do, talk and do. Ẹni tó lóun fẹ́ strategize, ṣe kò òun ò talk ò do ni? Ṣé ọba jagunjagun ò talk and do? Ẹ má jẹ́ ká fòjòrò sí o. I don't want you to be partialities. Don't favour janujanu o. Mo sọ̀rọ̀ lọ́wọ́ bàbá mi Mọ̀rúbù Àdìo ní in Sunday. Iyì tí Sunday Ìgbòho ń gbà lé ní talk and do ni. He have the record. Ẹ mú tẹ̀gàn kúrò, ẹ tún fi tẹ̀gàn sí. He have the record. Ọdún Ayọ̀ Ọpẹ́yẹmí, where is Gani when Osha was fighting Modakeke war? Osha Akunlobo àbí kílẹ̀ kọ́ yìí o, Àkúnlẹ̀bọ ìnìgbòho. Oh, àwọn èèyàn tí ń ṣe pàṣà, àwọn èèyàn tí ń ṣe padà, wọ́n wá fi ọba jagunjagun lẹ̀, ọba janujanu náà wá ń tẹ̀lé lẹ́yìn. Lolórin yẹn fi sọ pé ṣèyí ó ṣe ọ̀rẹ́ mi, ọjọ́ ń lọ. Ṣèyí ó ṣe ọ̀rẹ́ mi, ọjọ́ ń lọ. Èyí tẹ́ ẹ bá ṣe làórò yìí, ohun tẹ́ ẹ bá ṣe làórò yìí o. Ṣèyí ó ṣe ọ̀rẹ́ mi, ọjọ́ ń lọ. Ọlápàdé Adéníyì, Gani Adam is a politician while Sunday Igboho is our jagunjagun. Ah! Janujanu mà ní janujanu nú ẹni tí mo stop yẹ, Arógundádé ló ní wọ́n gba owó kan. Ọ̀rọ̀ Wàsíù tó mú lọ ló jẹ́ kí n stop ẹ̀, torí ibẹ̀ yẹn kọ́ ni mò ń lọ lẹ́nìí. Ó ní wọ́n gba owó kan, wọ́n gba owó yẹ, ó kó àwọn ọmọ lọ́bẹ̀, ó wá ń padà lọlé, ó fún àwọn oróúnjẹ wá 1,000 fún wọn. Ìgbà táwọn yẹn lọlé, ó fún wọn ní 500 naira, owó tó tówó ní tó fọ́ OPC, tó fọ́ gbogbo àwọn tó kò lẹ́yìn wọn. Bàbá Gani ni ẹ, bàbá ẹ Fáṣẹ̀hùn nìyẹn. Ó ló wá fò ní ₦100,000 tó ń dẹ̀ mọ̀ tán gbà. He used Yorùbá to make money. Ọba jagunjagun, but ọba janujanu use our own money. Nígbà tí Sunday Igboho lọ sí Ìgàngán, he did not collect any donation for anybody. Ẹ̀rí wà. Ó dẹ̀ lọ, kò lọ, àwọn mọ́tò tó tẹ̀lé lẹ́yìn, they are more than nine in-laws, márùn-ún àtàwọn kọ̀ọ̀kan tó tẹ̀lé Sunday Igboho lẹ́yìn, tó dẹ̀ fún ẹ̀ lé wọn. Ẹni bá mọ Ìgàngán, àwọn area Ìgàngán, Ìbàràpá sí Ìbàdàn, á mọ̀ pé kì í ṣe ẹnì kékeré. He fuel everything, feed everybody that follow him there. Ní ọba janujanu ní Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣá o. Sunday Ìgbòho tí ò mọ̀ nípa ogun, tí ń sọ̀rọ̀ ogun, tí ò fi Gani tó mọ̀ nípa ogun, ọba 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 jagunjagun of Yorùbá land. Gbogbo ẹ̀yin tẹ́ fi rọ́, tẹ́ fi ń bá Yorùbá lò, ìgbẹ̀yìn yín ò lè dáa.
Tẹ́ bá jèrè lọ́wọ́ àárọ̀, ọ̀sán yín máa ọ̀sán yín àtàlẹ́ yín máa korò bí ìjogbo ni. Ẹ̀yin tẹ́ torí ń tẹ́ máa jẹ, torí pé Gani ti fi yín mo ní ó ń gbowó bí àwọn ọmọ onímọ́tò ní bus stop káàkiri ni, táwọn rẹ́mìtì owó fún, torí pé ó ti fi yín síbi kan. Èmi mo ní ilẹ̀ Yorùbá ti wá wọ̀wọ́ èèyàn kan pera ẹ̀ ní Akínolú Olú Akin ìlú, Ààrẹ Ọ̀nà Kakanfò of Yorùbá land. Ẹ gbọ́, irú oyè wo nìyẹn? Akin ìlú. Ó ní olóyè àgbà ní ilẹ̀ Yorùbá lòun, Akin ìlú, Ààrẹ Ọ̀nà Kakanfò of Yorùbá land. Ìyẹn ni pé òun ló lórí ológun gbogbo ilẹ̀ Yorùbá that is not have record tí ọmọ Yorùbá lè gbé. Yes. Ọlápàdé Adéníyì, òtítọ́ ló máa lékè irọ́, òtítọ́ ló máa lékè irọ́. Sunday Ìgbòho má máa yí wa padà o, òtítọ́ ló máa lékè irọ́, òtítọ́ ló máa lékè irọ́. Ọmọ Adéyẹmọ o, má máa yí wa padà o. Bàbá yìí ní nígbà tán ṣe Yorùbá Day ní Delta, Gani wá, ó wá gbowó lọ́wọ́ wọn. Ààrẹ Gani Adam, the ọba jagunjagun of Yorùbá land, that did not have record. Mo adélu kan ní Èkìtì, there are seven towns tí wọ́n sọ wípé àwọn ò gbẹ́dọ̀ gbọ́ OPC Gani lọ́dọ̀ wọn. Àtúndélu kan lẹ́kìtì náà ní again, àwọn akẹ́kọ̀ọ́ ra wọn jọ, wọ́n wá lọ bá kábíyèsí yẹn pé àwọn ní OPC ààrẹ bá Gani Adams. Bàbá kábíyèsí yẹn ni pé tí n bá tún gbọ́ orúkọ yẹ pé ìwọ, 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 ìwọ oníkábíyèsí lọ sọ ọyẹ gbogbo yẹ dọ̀bálẹ̀, ẹ dọ̀bálẹ̀, ìwọ látẹ̀ní lọ, tí n bá tún gbọ́ OPC Gani, èmi fúnra mi máa lé yín kò ń lù yìí. Ibi tí mo bá belong sí lẹ́gbẹ́dọ̀ belong sí. Ẹ fẹ́ gbàbọ̀dè tì mí, ó yá, ẹ darapọ̀ mọ́ àwọn wọ̀nyí. Lójú ẹsẹ̀ làwọn yẹn fi nọ́mbà wọn lẹ̀. Àwa ní àwa ò àti ó ní ẹgbàá wọn gbọ́ ohun tí kábíyèsí sọ yẹn ní final, mean that the ọba jagunjagun ilẹ̀ Yorùbá did not have impact nínú ayé wọn nílùú yẹn. But àwa ìlú tabadé tabá sọ pé àwa lọmọ Sunday Igboho, di janujanu of Yorùbá lànà, ní ẹ máa bọ̀, ẹ máa bọ̀. Tábà tún lọ gan, wọn á tún fún wa ní envelope gbẹ ẹgbà kẹfì rẹ po sí mọ́tò. Àwa ń jèrè ẹ, àwa ń jèrè ọba janujanu, ọba jagunjagun ò rí kankan tó lè sọ. Shame on you. Tẹ́ ẹ mọ̀ òtítọ́, tẹ́ ẹ tẹ̀lé òtítọ́. The majority of you, you are authentic original Yorùbás. Ẹ wá ń gba ọmọ àtọ̀húnrìn wá láàyè láti máa fomi ọbẹ̀ kó yín lọ, láti máa fi búrẹ́dì kó yín lómi ọbẹ̀ lọ. Ẹ jẹ́ kí mùmú yìí ó sọ̀rọ̀ tán. Ẹ jẹ́ kí mùmú yìí ó sọ̀rọ̀.
1972 ni mo dé gangan gangan níbi tí mo wà títí di ìgbà tí wọ́n lé mi.
Ṣe gbọ́?
72 ni mo débẹ̀.
Ẹbí lè rè pé ta ló lé.
Sunday Igboho, àyà mi ò tún jáde.
Ṣe gbọ́ o?
Kò sí nǹkan kan, òtútù ó mú mi pẹ̀lú.
Ṣe ń gbọ́?
Torí ntójú mi níjọ́ náà, níjọ́ tí wọ́n dé, látijọ́ tí wọ́n ti bí mi, mi ríru ẹ̀ rí.
Ṣe gbọ́? Ó ní tójú òun rí látijọ́ tó ti bí òun, òun ò rírú ẹ̀ rí. Látọwọ́ ta ni? Látọwọ́ janujanu of Yorùbá land, Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà, tí àwọn aláìmọ̀kànmọ̀kàn ń pè ní janujanu, that can ṣí tó lè kan spinal cord ẹni tó lóun ti wà ní ìlú kan more than 50 years, tí Sunday Igboho lè ṣí ń di kó ṣe spinal cord ẹ̀ pé a ní ìfẹ́ rí ẹ nílùú bàbá mi. Àwọn Fúlàní tó wà ní Àkókó, tí Gani Adams bá jẹ́ ọmọ ọkọ lóòótọ́, kó lọ sí wọn dì í. This is time for the Gani to break record. Irọ́, irọ́. Ah, mo mọ like yín. Tí n bá tún táyé, tọ́lọ́run bá fún ènìyàn lórí ọ̀fẹ́ pé ayé àtúntáyé wá again, Èkìtì lèmi ọ̀yà.
I will continue to be Èkìtì man. Ìdíjì tí ìṣẹ̀dá lo ìyá àti bàbá mi bó ṣe jẹ́ Èkìtì, wọ́n tún padà máa jẹ́ Èkìtì. Ó fẹ́ wá sí Ìrè, wọn ní Ìrè níbo? Kábíyèsí ọba Ìrè, mo gbé fún yín. Ó fún gbogbo òòṣà ní ìwọ̀jẹ̀ wọn àgbàlá. Kí ló fẹ́ wá ṣe ní Ìrè? Kí ló wá fẹ́ ṣe ní Ìrè? Kí ló wá fẹ́ ṣe ní Ìrè? Ìrè ní mògùn. Kí ló wá fẹ́ ṣe? Òjò pa bàtà pa jẹwọn etí ẹ̀. Ẹni tí jẹ́ pé ẹnu ní lò, ẹnu ní lò. Ó ní the difference is clear. How can we compare Gani with Sunday, with Igboho? It's like compare ẹni tó ti kú pẹ̀lú ẹni tó sùn. Oh, ẹ̀yin fans mi, làákàyè yín ò ní jọba bí Gani ṣe jọba láàrin ilẹ̀ Yorùbá. See the wall of knowledge. Why are we deceiving ourselves when we know the truth? Aláàfẹ́ bọ́ kúrò nínú ogun, aláàfẹ́ bọ́ kúrò nínú ìgbèkùn Fúlàní. Ìwọ wa tún ní there must be, we must have 20 billion. Níbo láti fẹ́ rí? The high caliber of Yorùbá land, wọ́n jẹ nínú bí ìyà ṣe ń jẹ ìran Yorùbá. 10% of Yorùbá, wọ́n enjoy Nigeria. If you want to enjoy Nigeria today, you must be corrupt. But we the Yorùbá say that we are ọmọlúàbí, ọmọ odù tó dá ìwà. Kò dìgbà tó bá corrupt kó tó lówó, kó tó ṣe jẹ́ èèyàn láyé. And we the Yorùbá, we don't want to become a killer, so we refuse to live with a killer again. La lọ bá ààrẹ ọba jagunjagun ilẹ̀ Yorùbá, ló bá bẹ̀rẹ̀ sí ní dribble. Ọjọ́ náà lè bí àná. Tó bá lọ síwájú, á padà lọ sẹ́yìn. Níjọ́ kan ló ṣe fídíò pé wọ́n pè òun sí summit kan. Ẹni tó ní wọn sọ fún yìí o pé wọ́n fún un nípò, wọ́n fún un níṣẹ́. Òjò pa bàtà. Gani ò lè kúre, ò lè kúre. Àbúrò ló jẹ́ sáwa. Owó tó dẹ̀ ní, àwa respect, torí owó igbó, owó iná ni. Ṣẹ̀dálẹ̀ Yorùbá máa bí ẹ. Ló wá ní à wọ́n pè òun sí summit kan lánàá. Àwọn tó wà lórí summit yẹn, they are more than 1,000. Gbogbo wọn sọ wípé àwọn àgbàlagbà tó jù ń lọ, 80, 90, 70, pé ohun gbogbo tó ń sọ náà ni pé Yorùbá, àwọn ti ṣetán pẹ̀lú Nàìjíríà, àwọn ń lọ ní o. Kò sí tóun náà ṣe, òun ti faramọ́ Yorùbá nation. Everybody are pé ààrẹ Gani ti dé jẹ́ kíní kan lóbi kan. Bàbá kan ní ẹ mọ̀ Gani ni pé ẹ fún lọ́sẹ̀ bíi 2, owó oṣù kan, á tún padà sẹ́yìn. Ṣe ló dàbí pé bàbá yẹn rí náà? Ọjọ́ kẹta ló tún gbé kan díjà. We must restructure this country, the restructuring, the this time, the this thing. Chameleon ní ààrẹ jagunjagun ilẹ̀ Yorùbá tá ni chameleon. Ẹ rí summit, Yorùbá Security Summit tí bàbá wa Ọọ̀ni of Ifẹ̀ hold bíi 2 or 3 years ago, When the Gani tó ń sọ̀rọ̀ lọ́wọ́, ẹ wá wo gbogbo ewì tó ké lọ. Bàbá Èkìtì, please ask Wale Ali to bring out evidence against Sunday Igboho. Mo ti sọ fún yẹ, kò lè kó mú ẹ̀rí wá, kò rí ẹ̀rí mú wá. Kó mú ẹ̀rí wá. Ẹ fi Wálé Ali lẹ̀. He want to be relevant. Kò rí ẹ̀rí mú wá.
Gbogbo ní ẹ ṣe lọ. A dúpẹ́ pé a ní ká wá bá yín, ẹ̀sìn gbà wá lálejò láti wá bá yín sọ̀rọ̀. Ẹ ṣeun púpọ̀, ẹ pẹ̀lẹ́, ẹ ṣeun. Gbogbo ilé kọ́kọ́ lára yín ká ti kọ́kọ́ bẹ̀rẹ̀.
Ara ń balẹ̀. Ọmọ bíbí Ìlọrin ni mí, ọmọ bíbí Bàbùkù ni mí. Ìlọrin ni bàbá mi, bàbá bàbá mi, bàbá bàbá mi, ìyá ìyá mi. Ìlọrin ní tẹ́lẹ̀ kó tó di pé bàbá mi ni mo tẹ̀lé lẹ́yìn lọ sí àdúgbò Ìbàràpá. Ọ̀hún sì ni bàbá mi sùn sí pẹ̀lú. Tí n bá gbórúkọ Sunday Igboho, àyà mi ò tún já, mú mi pẹ̀lú.
Ṣé ń gbọ́?
Torí ntójú mi níjọ́ náà, níjọ́ tí wọ́n dé.
Tó bá gbórúkọ jánujánu.
Látijọ́ tí wọ́n ti bí mi, mi rírú ẹ̀ rí.
Àwọn ẹlẹ́yà.
So n bá gbórúkọ Sunday Igboho, níjọ́ tí mo gbọ́ pé Sunday Igboho ń tún lọ Ogun State báyìí, ah, níjọ́ náà mi ò lè sùn.
Ṣe ń gbọ́? Tún lọ sí Ogun State.
Kò sẹ́ni tí ó gbórúkọ èèyàn burúkú ayé láyọ̀ ní máa jà kàtẹ́yìn náà àti nǹkan tí ó ṣe fún mi, ewu gbogbo dúkìá mi. Àwa nìkan, àwa méjì péré nìyá wa bí. Àbúrò mi ọ̀pá ọtún pa àwọn mẹ́rin lẹ́sẹ̀kẹsẹ̀ la rí òkú wọn ńlẹ̀. Nínú àwọn méjì ń bẹ ńlẹ̀ lọ́hùn nísìnyí tá a lè lọ gbé òkú wọn dì sí bí à ń ṣe ń sọ yìí. Tí jẹ́ pé èlò ẹnìkan tó ti rí òkú wọn lọ́hùn, ó pè wá, ó sọ fún wa tá a lè dá dédé bẹ́ẹ̀. Òun gan náà ta òun gan náà ojora ti mú kò lè kò afẹ́ bẹ àwọn èèyàn pé kọ́ lọ́ọ́ fi hàn wọ́n. Ó ti sá lọ fún wa, kò fẹ́ dá wa lóhùn mọ́. Òkú wọn ń bẹ ńlẹ̀ ńbẹ nísìn. Lẹ́yìn àbúrò mi, àwọn mẹ́rin míì ni àwọn ọlọ́pàá gan gbé òkú wọn. So irú èèyàn bẹ́ẹ̀ lè yàn ó gbókọ rẹ̀ tí àyà ò ní já yàn. Níjọ́ yẹn gan náà, Ọlọ́run ò pé kí èmi náà ó bá a lọ. Ọlọ́run nìkan tó ní tí wọ́n ṣe láyé tó
A gbọ́ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀. Àwọn kan sọ wípé ẹni wọ́n jí tó owó 500 million lára owó yín tó wà nulẹ̀, wọ́n sun ọkọ̀. Àwọn èèyàn wá ń béèrè pé bó lẹ ti ṣe rí dúkìá kójọ tó ṣe pọ̀ tó báyìí.
Láti bẹ̀rẹ̀ ayé mi lọ́lọ́run ti kẹ́ mi. Màálù ní í sinmi ní bísínẹ́sì kan yàtọ̀ sí àwọn ọmọ mi tó kàwé nísìn tí wọ́n bá báǹkì ṣe pọ̀ kankan lóríṣiríṣi tí wọ́n fi ń ṣe bísínẹ́sì wọn. Màálù lèmi ní bísínẹ́sì, kò sí nǹkan kan tí mo ní lẹ́yìn màálù mi. Mo sì ti ní màálù kò ṣe àkókò yìí. Ní abẹ́ bẹ́ẹ̀dì mi báyìí, 1.1 million péré ló jóná sínú ilé. Gbogbo dúkìá mi, mọ́tò ni o. Mo ní mọ́tò Venza, mo ní jíìpù Lexus, mo ní Toyota Corolla, yàtọ̀ sí tàwọn ọmọ mi, Toyota Camry mosu, Toyota Corolla mẹ́ta, Nissan pickup, gbogbo oríṣiríṣi nǹkan wọ̀nyí àti dúkìá tó wà nínú ilé. Bí kí n bá ṣírò oúnjẹ tí mo nínú ilé, kò sí kọ́. Àwọn fúláàtì mẹ́rin ní gbogbo ilé tó jó mbẹ̀, yàtọ̀ sí ilé kọjú sí mi kọjú sí àti mo kọ́kọ́ kọ́ méjì tó, yàtọ̀ sí mọ́tòsáìkù, yàtọ̀ sí àwọn.
Ó ti tán. Ṣé ń gbọ́? Ìlọrin ni àwọn Fúlàní Ìlọrin. Fúlàní ni Fúlàní jẹ́, kò sí Fúlàní kankan ńlọrin o. Fúlàní ni Fúlàní jẹ́. Can you hear it? Lára record tí janujanu ní nìyẹn. Òun fara ẹ sọ, ó ní nígbà tó ń gbọ́ pé ó tún lọ sí Ogun State, òun ò lè sùn mọ́jú. Nígbà tó gbọ́ pé janujanu ẹnu ló fi ń jà, ẹnu ló fi ń jà, tó lóun tún ń lọ sí Ogun State. Ẹgbọ́n, ẹ̀yin ọmọ Ogun State, ṣó wà bí ò wá? Ó wá sí Èkìtì wá ń bíbá yìí o lọ́gànjọ́ òru, ó wá sóńdó o, janujanu o, tó jẹ́ pé ẹnu ló fi ń jà. Ṣùgbọ́n ọba o, ọba jagunjagun ilẹ̀ Yorùbá, tó bá wá sí state yín, ó wá gbowó lọ́wọ́ àwọn ọmọ yín ni. Ó wá gbowó lọ́wọ́ àwọn ọmọ yín ni. Lọ́ba jagunjagun tó sọ wípé gbérí pọ̀ ńlé rẹpẹtẹ o, èmi ò ń ṣọba ìlú o, èmi ò jọba sórí ìlú o, ọba jagunjagun ilẹ̀ Yorùbá lòun o. Ìyẹn ni pé ó sọ wípé iyì tí tòun pọ̀ ju àwọn ọba lọ o. Ọba kan, ìlú kan ló jọba lé lórí o, ṣùgbọ́n gbogbo ilẹ̀ Yorùbá níyì ń pọ̀. Àwa Èkìtì àmọ́ yìí ẹ o. You are not part of us. Let me tell you one thing. Ẹ gbọ́ òwe tí Arógundádé pa lẹ́ẹ̀kan pé bàbá àwọn Aláàfin Ọ̀yọ́ wípé Tí nǹkan ò bá dàrú, ìran bàbá wọn ìrí jẹ́ ń bẹ̀. Oyè Ààrẹ Ọ̀nà Kakanfò, oyè Ọ̀yọ́ ni o, kì í ṣe oyè ilẹ̀ Yorùbá gbogbo. Chief security of Aláàfin ni ẹ́. Bíi géètì kẹta sí palace Aláàfin ló yẹ kó ń kọ́ lé ẹ sí, kó máa gbé bẹ̀. Táláàfin bá ń jáde lọ, bí Aláàfin fẹ́ wá sí Orí Èkìtì bíbá yìí, kó o ti wá sí Èkìtì, kó o ti wá sọ bíbí, kó o ti wá wá area àbí tí Aláàfin máa dúró sí, kó dẹ̀ yẹn èèyàn kan tó máa dúró sí palace Aláàfin tí wàhálà òfin ní ṣẹlẹ̀. Oyè tó jẹ́ nìyẹn o. If I hear you say that oyè Ààrẹ Ọ̀nà Kakanfò ó ju ọba bòmíì lọ, àrà máa san pa ẹ́. Gani nílẹ̀ Yorùbá yìí, ilẹ̀ Yorùbá tó dé òní máa mú ẹ, àrà máa san pa ẹ́ àtàwọn tó ń kó káàkiri. Òsì Ààrẹ Ọ̀nà Kakanfò, ọ̀tún ààrẹ, ó wá fa àwọn èèyàn, àwọn dìdìrìn tó tẹ̀lé lẹ́yìn, ó wá fi wọ́n joyè, àti Abúrajẹ̀bí, Dáúdà Abúrajẹ̀bí, ó wá fi wọ́n jẹ oyè káàkiri. Àwọn náà àwọn akágbádá wẹ́rẹ́wẹ́rẹ́, ẹ̀ẹ́dẹ́ ló ṣe yín bẹ́ẹ̀ yín ikú, wọ́n kéré sí nọ́mbà wa. You did not have record in Yorùbá land. Jánujánu nìyẹn o. Ṣé o mọ̀ pé mo ti mẹ́yọ kan títí ẹ wá? Ẹni tó mọ̀ ẹ́ délédélé nìyẹn. Ó sọ tó di extent pé tó bá dìnnà ẹ̀ kán pé òun àti ẹ papọ̀ kán jọ sọ̀rọ̀. Ẹ tún wá gbọ́ kan.
Ó ti ń wà lọ́jọ́ pípẹ́ tó yẹ pé Fúlàní adaran tó jẹ́ tiwa akọlù àwọn àgbẹ̀ wa, wọ́n dẹ̀ yanjú ẹ̀ láàrin ara wọn ní tùbí ìnùbí. Ìgbélé tí wàá yàtọ̀, kì í ṣe bíi ìtànà mọ́. Òun ló wú nǹkan tẹ́ ẹ rí tó ṣẹlẹ̀ pẹ̀lú Sunday Igboho. Gbogbo àwọ̀ òfìkì, ìgànná, tèdè, gbogbo ọ̀pọ̀lọpọ̀ àdúgbò níbẹ̀ yẹn, àwọn ìletò, ó di ibi táwọn èèyàn wa ò lè wọ̀ mọ́. Òun ló gbé Sunday Igboho dìde ńgbà tó ń Dídìde tó ń dìde, ẹ bá rántí lásìkò yẹn, ó pa àwọn nǹkan kan lẹ́nu mọ́.
Káàdì ọmọ kọ́.
Oríṣiríṣi ariwo ta lọ́tún lósì, kò síbi tẹ́ ẹ rìn láwọn gbèríko wa tẹ́ ẹ di pé èèyàn ń pàdé Fúlàní agbénipa. Ó bẹ̀rẹ̀ nígbà tó dáàrin kan, gbogbo ọwọ́ Èkìtì níbi tó ti bọ́dà Kogi, ó di ibi táwọn èèyàn ò lè rìn sí mọ́. Bàbá lẹ́gbẹ́ alágídí nínú ilé, agídí láàní fúnra ara wa láàlágídí ọ̀hún, torí ibi tọ́rọ̀ dé ní ìsìn ẹ̀ lè.
Ṣe bá gbọ́n ẹṣẹ gbọ́n tí bọ́dà wa sọ, ó ní tí àbá lẹ́gbẹ́ alágídí ńlé, agídí làání. Tí Sunday Ìgbòho bá jáde nígbà tó jáde yẹ, gbogbo Ìbàràpá ó ti lọ. Tí janujanu ò bá jáde, ẹni táwọn Gani pè ní janujanu, tí ò bá jáde, gbogbo Ìbàràpá ó ti lọ. Ṣùgbọ́n ọmọ Adéyẹmọ jáde síta. Ẹ jẹ́ ń gbọ́ kí n tó ká, ẹ jẹ́ kí ká gbọ́dọ̀ bọ́dà wa ìtọ́, ẹ má bínú.
Fúnra ara wa láàlágídí ọ̀hún, torí ibi tọ́rọ̀ dé ní ìsìn ẹ̀ lè dúró dèjọba kó ṣe nǹkan kan fún yín, òun ò ní ṣe nǹkan kan.
Ọba jagunjagun dúró de ìjọba, ó fẹ́ gba allocation lọ́wọ́ gómìnà.
Bá sì ń péjọba, kì í ṣe àwọn tẹ lẹ́yìn tó ń yanra wọn sípò tán lẹ́yìn lẹ́yìn àwọn nìkan kọ́ ni mò ń sọ. Tọba tọba yín pàpà ni mò ń sọ, tìjòyè tìjòyè, torí wọ́n ti tà yín, wọ́n ti dẹyọ kan. Ẹ̀yin fúnra ara yín lẹ́wàá yára yín lọ́pọlọ, torí ẹ̀ lẹ́yìn kan tí ó gbà yín, ẹ̀yin lẹ́ẹ̀ gbára yín.
Ó tán.
Fúnra ara yín lẹ́ẹ̀ gbà ara yín. Ẹ wàá bẹ̀rẹ̀ sí ní pera yín jọ lẹ́gbẹ́lẹ́gbẹ́ ń jẹgbẹ́ níletò déletò. Ní tí mo rá ń sọ fún yín jẹ́jẹ́ yìí, iye pé mo fẹ́ dẹ́rù bà yín, ìtójú òótọ́ ọbẹ̀ ni mò ń bá yín sọ. Ẹ pera yín níletò níletò, lẹ́lẹ́gbẹ́ ń jẹgbẹ́, ẹ tètè bẹ̀rẹ̀ sí ní múra sílẹ̀. Tó yẹ gbogbo ń tẹ̀ ń wò tó ń dàbí tó wà lókèèrè, ó ti ń súnmọ́lé, ó ń bọ̀ ńlé, ó sì ti wọlé tán.
Ṣe gbọ́, ó ń bọ̀, ó ń bọ̀. Yorùbá ní àwọn làádẹ́ẹ̀dẹ́. You are now see the difference between janujanu and jagunjagun. Ẹ má fi kú wé oorun. Pàṣẹ ló kọrin yẹn, ẹ má fi kú wé oorun làwa ń wí. Ẹ ti wá rí ìyàtọ̀, the difference between jagunjagun àti janujanu. Jagunjagun ilẹ̀ Yorùbá tí àwọn kan kóra wọn jọ pátá ń pèrè ní janujanu that have a record tó ṣèkì gbogbo ilẹ̀ Yorùbá. Ẹni tó ń pera ẹ̀ ní jagunjagun tó pé òun gangan ní janujanu that did not have a record.
Record tó ní náà ni kárí níbi tó ti ń bọ Ọ̀ṣun, kárí níbi tó ti ń bọ Iyemọja, kárí níbi tó ti ń bọ Obo Òkun, Ọlọ́jọ́ festival, kó lọ sí Kòròdú, kó lọ sí Àgbárá, kó lọ sí Gbàdágìrì, kó lóun lọ ṣe Olókùndé. Ikú Fúlàní dẹ̀ ń fi kú pa ọmọ Yorùbá lọ. You are now see the difference between jagunjagun and janujanu. Ọmọ ọkọ yàtọ̀ sí ọmọ àlè. Tiwantiwa ni Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣá. I now appeal to Baba President Bola Ahmed Tinubu: save the Yoruba soul, release Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣá, allow this man to stand for the Yoruba race. We are bleeding. The Fulani want to wipe us away because the Buhari has give them authority, the power. We want you to give us the authority and power to secure our land. We have a leader that can do it. The leader is Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà, Àrẹ̀mọ Olódùmarè. Stand for the Yorùbá race. Ẹ kú ìsinmi ẹni. God bless you. Ọmọ ògèdè gbé agbógbògbòrò àti gbọngbọn lójú ogun. Èso wọn fọ̀gẹ̀dẹ̀ ṣe lálẹ́ Ìjẹ̀ṣà, ẹyẹ ló jẹ́. Mo kí yín nílé Ifẹ̀ níbi tí tí ń mọ́ wá. Á dára fún yín, ojú òní tì yín. Ẹ̀yin tó Oǹdó, mo kí yín o, Oǹdó ẹ̀gí àbí ẹ̀yin tàkúrẹ́, Àkúrẹ́ alómi méjì àpè méjèèjì lálà. Ẹ̀yin lọ́mọ amúdàsílẹ̀ mógun ẹnu pani àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ̀yin ò ń lo bọ́ọ̀bù, ẹ̀yin ò ń lo AK-47. Ọlọ́run ti fún yín ní weapon títí yín látọ̀run wá. Mo kí yín ní gbogbo Èkìtì, ọmọ olókè méjì takọ́tábó, ìyẹn ayùn lẹ́rìnrín. Mo kí yín ní gbogbo okun ní ilẹ̀ Kwa, ní ilẹ̀ Kogi lọ́hùn, àti ẹ̀yin bàbá mi ilé Ògbómìnà. Àlàáfíà Olódùmarè yóò máa bá yín gbé. You are welcome, sir. Brother mi Ige Solomon, olóyè, olóyè àgbà oyè ni. Mo dé ìlú yín lánàá níbi tí mo máa sọ fún yín yẹn, wọ́n fó ń bẹ̀. I was there 6:30 yesterday, but àwọn tí mo bá sọ̀rọ̀ ń bẹ̀ pé ète ni, tó bá ti dọwọ́ ọ̀sán wọn á palẹ̀ mọ́, tó bá dòru wọn á padà débẹ̀. Ọlọ́run yóò kó wa yọ, àjàgùn àjàyè láṣẹ Olódùmarè. Mo lórí ọ̀fẹ́, mo wà lákùrẹ́ lánàá. Ìjẹta, I was in Àkókò side, Ìjẹrin, Òkun side. Tọ́lọ́run bá tún fún wa lórí ọ̀fẹ́, àá tún lọ ṣe bẹ̀wò sí ilẹ̀ Ìgbómìnà ká lè mọ̀ pé a nílò láti gbáradì, ká lè mọ̀ pé ènìyàn yìí lọ́kọ́ lẹ́kọ̀ọ́ tó máa ń fọwọ́ kó mi ní tí ènìyàn ò bá ní ní máa ń fìyà jẹ èèyàn. Mo ti ń sọ tipẹ́tipẹ́. Ìyá mi Táíwò Ẹdúnjọbí, á dára fún yín. Ẹdùngbárí ti régérégé, èjì ń bá ọ̀kan ń bá bèjì ló wọlé tọ̀ mí, ń bá bèjì rẹ o, inú mi á dùn o. Èjì rẹ dára, èjì rẹ dára, mo lépo nílé, mo lẹ́wà lọ́nà o. Táyé lòlú ìjó, èjì rẹ ìjó ló. Ẹ má jẹ́ ń ṣàwo. Á dára fún yín, ìyá mi. Tọ́lọ́run bá tún fún wa lórí ọ̀fẹ́, we be able to go to ilẹ̀ Gómìnà ní ọ̀sẹ̀ yìí. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ràn Bàbá Èkìtì, that you believe in me, that you are always supporting me. Á dára fún yín, ojú òní tì yín, ẹ̀ ní wówó tì, ẹ̀ ní ráre. Tí n bá ní kí n máa ń dárúkọ yín lẹ́yọ kọ̀ọ̀kan, ilẹ̀ oṣù ilẹ̀ ọmọ tèmi ò bá ní orí ọ̀fẹ́ àti dárúkọ yín, ṣùgbọ́n mo mọ̀ pé Ọlọ́run mọ̀ yín. Gbogbo bẹ́ẹ̀ tí ń dúró pé kí ilẹ̀ Yorùbá mọ́ dohun àwọn à ń fìdànù, Ọlọ́run ọba mi yóò bá mi san yín lẹ́san rere, á sì dára fún yín, ojú òní tì yín. Bí ọ̀rọ̀ tí mo máa ń sọ, Yorùbá wípé tá a bá fi ìtìjú, tá a bá fi pa òtítọ́ tì, àwọn bàbá wa ẹjọ́ wọn àná wọn ní tá ò bá lè sọ á dẹ̀bi, kì í ṣẹ̀bi nìkan ló wá ń dà lóde òní. Ṣẹgbọ́n mi, ó máa ń da ikú, ó máa ń fi kú pààyàn ni. Wọ́n ní òtítọ́ dọ́jà ó kùtà, owó lọ́wọ́ òun là ń rèké. Ọ̀pọ̀lọpọ̀ ìran Yorùbá tá a ti ra èké lénìí, ẹlòmíì á pọ́n irọ́ yẹn ní á pọ́n láṣọ, á wé dáadáa, tó bá dẹ̀ gbélé wa lọ́wọ́. Ọ̀pọ̀lọpọ̀ nínú wa mọ̀ pé irọ́ ni o, ṣùgbọ́n nítorí pé àìkíyèsára wa, ṣùgbọ́n nítorí pé àìláròjinlẹ̀ wa, ọ̀pọ̀lọpọ̀ nínú wa ìbẹ̀rù àádẹ́gba irọ́ yẹn, àásọ di òótọ́ mọ́ra wa lọ́wọ́.
Nígbà tó ti ń fìyà jẹ wá láṣẹ wa mọ̀ pé lágbájá irọ́ ló pa fún wa. Bẹ́ẹ̀ ni wọ́n ní bójú àṣepin ìran Yorùbá ni a máa ń yọ ká máa fi wọn ojú ni. Adára fún yín, mo kí yín lórúkọ bàbá mi, Professor Banji Akíntóyè, di Alànà, Àrẹ̀mọ, Àrólé Awólọ́wọ̀, bàbá tó ń gbé èrògbà lójoojúmọ́ lórí ọ̀rọ̀ Yorùbá. Àní ọmọ mẹ́mọ́ rẹ̀wẹ̀sì o, lágbára Ọlọ́run, kọ́lọ́run kó fún àwọn ní ẹ̀mí, àwọn máa deliver orílẹ̀-èdè yẹ. Ọlọ́run máa lu àwọn tán láti deliver orílẹ̀-èdè yẹ fún yín, káwọn bá lè ríṣẹ́ rere jẹ́ fáwọn bàbá Awólọ́wọ̀, Adékúnlé Ajáṣin, Abraham Adésànyà, bẹ́ẹ̀ kọ́ Ransome Kuti, wọ́n dárúkọ ọ̀pọ̀lọpọ̀ èèyàn, bàbá Táífọ́lá Ṣọ́lárin. Bẹ́ẹ̀ lolódùmarè dẹ̀ máa gbà. Mo kí yín lórúkọ Kàkàkí Olódùmarè, Àrẹ̀mọ Olúbàdàn, Àrẹ̀mọ Ọ̀ọ̀ni of Ifẹ̀, Àrẹ̀mọ gbogbo ojúlówó ọba ilẹ̀ Yorùbá, Àrẹ̀mọ Olódùmarè Aníyìkáyé, ààrẹ bàbá ààrẹ. Mo kí yín lórúkọ wọn, Olóyè Chief Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà, Kàkàkí Olódùmarè tíátíá ní tó dúró pé òun ò lè gbà kí ìran Yorùbá máa ṣubú lọ, kóun dẹ̀ máa pera ní alágbára, ṣùgbọ́n kóun ṣe bíi pé òun ò rí, tàbí kóun máa fi dúdú pa fífún fún ọmọ Yorùbá. Mo kí yín lórúkọ wọn l'Amẹ́ríkà ní London, ní Canada, káàkiri gbogbo ibi tọ́mọ Yorùbá bá wà, pé ẹ kú ìsinmi èní. Ẹni bá ti ní kẹ́ ẹ mọ́ ní ìsinmi, irú ẹni bẹ́ẹ̀ ò ní ní ìsinmi. Gbogbo àwọn tó ń rọ̀gbà pé kí ilẹ̀ Yorùbá ọmọ ní ìsinmi, àwọn náà ò ní ní ìsinmi láṣẹ Olódùmarè. Ẹ jẹ́ ń bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi báyìí. Bàbá Bọ́lá Ahmed Tinubu, àwọn àgbà Yorùbá sọ wípé ààbọ̀ ọ̀rọ̀ là ń sọ fọ́mọlúàbí, wọn tó bá dénú ẹ̀ á dó díndín. Èmi wá ní rárá, torí ẹni tẹ́ sọ àbọ̀ ọ̀rọ̀ fún tí ò bá ní o àbọ̀ nínú tẹ́lẹ̀ kò lè dó díndín. Ṣùgbọ́n mo mọ̀ pé yín ní ààbọ̀ nínú yín, ètò ẹni gan ju ààbọ̀ lọ. Tábà wá sọ míì, ó yẹ kó di òdìdí nínú ayé yín ni. Bàbá Bọ́lá Ahmed Tinubu, ẹ mọ̀ wo Yorùbá ràn, ẹ jẹ́ kí Yorùbá ó jèrè yín bí ìran Fúlàní ṣe jèrè Buhari. Èrè tí ìran Fúlàní jẹ lára Buhari ló sì ń fìyà jẹ àwa lénìí. Ṣé gbọ́, bàbá Bọ́lá Ahmed Tinubu? Ẹ jẹ́ kí ìran Yorùbá ó jèrè yín, ká bàa lè sọ nípa titi yín. Bóyá ẹ ṣì wà láyé ni o, bóyá ẹ ti kẹ́rù sọ́kọ̀ ẹ ti lọ ni o. Àìmọye àwọn tó lágbára jù yín lọ sà, tó lówó jù yín lọ, tó jẹ́ pé wọ́n kú tán, ìran Yorùbá ò dárúkọ wọn mọ́, torí pé wọn ò wúlò fún ìran tó ti jáde, wọn à ṣe àǹfààní fún orísun wọn. Bàbá Bọ́lá Ahmed Tinubu, ẹ jẹ́ kí ìran Yorùbá ó jèrè yín bí ìran Fúlàní ṣe jèrè Buhari tó kó bọn lé wọn lọ́wọ́, torí pé wọ́n fẹ́ gbalẹ̀ wa. Ṣùgbọ́n ó yẹ kẹ́yìn náà lè ṣe kankan. Èmi ò ní ká kó bọn lé wa lọ́wọ́ o, kẹ́ ẹ jèrè kankan fún ìran Yorùbá to protect ourselves, kí ìran Fúlàní má bàa gba ilẹ̀ wa. Mo rìnrìn àjò lọ́sẹ̀ tó kọjá, mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run bá mi rìn. Mo rìn, àwọn bíi mẹ́ta làjọ rìn. Ohun tí mo rí ń bẹ̀ ni pé tí ìran Yorùbá ò bá múra, bí ọ̀rọ̀ àwọn àgbà tán ní ikú ń dẹ̀dẹ̀dẹ̀ dẹ̀dẹ̀ ń dẹkú, tá a bá múra, tọmọ kóòtù òjìrè ò bá múra, kékeré ní tá a sì rí ní ilẹ̀ Ìgbómìnà. Tọmọ kóòtù òjìrè ò bá múra, kékeré ní tá a rí ní ilẹ̀ Ìgbómìnà. Ní everyday làwọn young young Fúlàní ń wọ ilẹ̀ Yorùbá tí ọlọ́pàá ò dẹ̀ ń dá wọn dúró. Wọ́n dá mi dúró níbi ọ̀nà Ìlámòye. Yes, mo kọjú bí mo ṣe ń bọ̀ láti Kogi, wọ́n dá wa mọ́tò yẹn dúró, à ń lọ síbi mẹ́fà. Wọ́n wá gbé ìwé kan síta, wọ́n ní ìwé local government, pé àwọn local government ló máa ń gbà 39, 42,000. Mo ní à, nígbà tí ìwé mọ́tò mi pé, bó ni mo ti fẹ́ rí eléyìí? Àbájọ jí ń fà á.
Wọ́n ní wọ́n gbé ìṣó sẹ́nu táyà. Mo wá retí àwọn J5 yẹn dé. Èdè Fúlàní lásán náà sọ táwọn ń kọjá lọ, tó ń wọnú Èkìtì, and our government did not have time for that. Bó ṣe máa padà di gómìnà ní wákiri. The life of the people kò jọ wọ́n lójú, and it is a pity. Àwa gẹ́gẹ́gẹ́gẹ́ tá a lẹ̀mí, ẹ̀mí wa gan ò jọ wá lójú. Àwa náà ń lò kiri láti máa destroy another person. Nígbà tán bá lò wá láti destroy àwọn kan tán, àwọn gan wà jókòó, wọ́n wá destroy ayé àwa náà. Torí Fúlàní ń bọ̀, ikú ń dẹ̀dẹ̀dẹ̀ ní dẹ̀dẹ̀ ń dẹ́kú. Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, mo ṣe program kan sí àná ní àtọ́balẹ̀ Yorùbá, mo ṣe program yẹn lánàá. Ẹ má ka ọ̀rọ̀ mi, ìyà ní jẹ́ ní fi ń sọ gbogbo ohun tó ń sọ. Mo ti sọ fún yín tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé ní ebi pa yìí lọ́rọ̀ rí lẹ́nu. Ṣẹ́ gbọ́ mi? Èyí tí ẹ ṣe gọ́gọ́gọ́gọ́gọ́gọ́gọ́ tẹ̀lé àwọn Fúlàní, ó tó gẹ́. Lóòótọ́ wọ́n pa wá lára, wọ́n pa ẹ̀yin náà lára o. Mo dẹ̀ máa ń sọ fún yín pé tí ọba bá wà níta tí ń gbayì, ìlú ni ò tí ì tú o. Tí ìlú bá ti tú, kò sí yìí kankan fọ́ba o. Tí ìlú bá ti tú, kò sí yìí fọ́ba. Ọba yìí lápọ́nlé lára, ó ń bọ̀, gbogbo àwọn èèyàn ń wólẹ̀, kábíyèsí o, kábíyèsí o. Ìlú sì rojú ni o, ó sì ráyè ni o. Ní ọjọ́ tí ìlú bá ti tú, lògo ọba sọnù, ládé ọba ṣí dànù. Èyí tẹ́ ẹ tẹ̀lé àwọn Fúlàní gọ́gọ́gọ́gọ́gọ́ yìí, ó tó gẹ́, ẹ padà wálé. Ìbẹ̀rù tó gbèsè yín lọ́kàn yìí, ẹ pọ̀ ta. Ìran bàbá yín lónílẹ̀, kí ló dé tí àjòjì wà ń halẹ̀ mọ́ yín, tẹ̀dẹ̀ wà ń tẹ̀lé wọn lẹ́yìn? Mo wá pè ní pé stop following the Fulani. They are number one enemy that we have. Stop following the Fulanis. Ẹ̀yin kábíyèsí wa àtẹ̀yin olóṣèlú wa, a ní senator bí ẹni tí ò ní senators, a ní rep bí ẹni tí ò ní rep. We have lot of commissioners, House of Assembly, minister. Wọ́n commission sápò ara wọn, wọ́n minister sápò ara wọn, wọ́n governor sápò ara wọn, wọ́n sẹ sápò ara wọn, wọ́n rẹ àpò ara wọn ni. Ìran Yorùbá dẹ̀ ń sick in the hand of the Fulani. Nígbà tí mò ń lọ, apàdé àwọn kan, mo sọ̀rọ̀ yẹn lánàá. Bóyá táyà wọn ló ní táyà yẹn ṣàní fọ́ọ̀tù tó yọ ọ́lẹ̀. Ẹni yẹn wá ní à ó ṣí mọ́tò pé kó ń gbé jack síta, wá rí pé kò sí jack inú mọ́tò mọ́. Òjò dẹ̀ ń rọ̀. Bó ṣe rí pé àwọn ń bọ̀ báyìí, àwọn tó wà ń bẹ̀ wọ́n ya dànù eré láàrin títì. Mo ṣe wàá gbá wájú wọ kọjá lọ dúró pé kí ló ṣẹlẹ̀. Àwa la ṣe wàá reverse padà dúró tì wọ́n, bá wọn ṣe táyà yẹ. Àwa ní kí ló dé tán sá lọ? Ẹ ṣe bẹ́ẹ̀ dẹ̀ wọnú mọ́tò náà, ẹ jẹ́ kó jò ó dá. Wọ́n ní ká wá kidnap wọn bẹ̀ pé wọ́n máa kidnap èèyàn ń bí ẹ rẹpẹtẹ, pé òjò tó ń rọ̀ yìí sà ní ò jẹ́ ká da màálù sójú títì ní ilẹ̀ Yorùbá ni o. Lẹ́kìtì wà yìí ni o, between Ìlàwẹ̀ to Ìgbàrà Òkè, Ìgbàrà Odò. Yorùbá, it is time for us to defend our land. Olóma mú mi rẹ́ sí sọ̀rọ̀ yẹn pé tiwantiwa, tẹ́nítẹ́ní, tàkísà ní tààtàn. Yorùbá wípé ẹlẹ́nu rírùn ló làmù ìyá ẹ̀. Sunday ọmọ Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, tiwa ní, tiwa ní Sunday Ìgbòho. Nídìílé ìyá kò lábùlà, nídìílé bàbá kò lábùlà. Ṣé gbọ́ mi? Orísun is from Ilé Ifẹ̀, àwọn ọmọ Bàtálá, ọmọ aládé ṣẹ̀ṣẹ̀ fún, show that is a complete genuine ọmọ odù tó dá ìwà that can never deny the Yorùbá race. Bí àwọn kan ṣe bọ́ sórí social media.
Pé they are not a Yorùbás. Àwọn Yorùbá kan manipulate àwọn bàbá àwọn ni ló jẹ́ káwọn máa jẹ́ Yorùbá, pé they are not a Yorùbás. But Sunday Igboho lè deny Yorùbá. Onílógó Yorùbá lẹ́ẹ̀kẹ́, ẹ̀jẹ̀ Yorùbá ń bẹ nínú ara ẹ̀, ó tún kárí body Yorùbá. Ni mo fi ní pé ẹ má fi kú wó oorun. Àwọn bàbá wa kan ti ní pé ká má sọ̀rọ̀ nípa Gani mọ́. I will agree, but mo máa ń sọ fún wọn sà, n tó máa mú wa agree ni pé if you did not see the ọmọ Gani kó jáde síta, kó máa sọ ohun tí wọn ò tó, ká máa wọnú sí Sunday Igboho lára. Somebody like me, I will never take it. Mo lè fi ṣe ọ̀pọ̀lọpọ̀, ṣùgbọ́n a máa sọ òdodo ọ̀rọ̀. Gani jáde, ó lóun lọ bá jagunjagun. Ó ní ẹnikẹ́ni ẹnikẹ́ni má rí mi fí o, ẹnikẹ́ni má rí mi fí o. Àìmọye gbére gbérí ọdẹ tí àìmọye gbérí tí ń bẹ nínú ilé. Ènìyàn lè láṣọ bíi gbérí 100 nínú ilé kó má wúlò. Àìmọye gbérí tí ń bẹ nínú ilé, tẹ́nìyàn kan bá tó bá ṣe ohun tí ò dáa, òun á gbé nǹkan tí òun á gbé nǹkan sí lára o. Torí èmi ò ń ṣe ọba ìlú o, ọba jagunjagun lèmi o. Èmi ò ń ṣe ọba ìlú o, ọba jagunjagun lèmi o. Ẹ béèrè lọ́wọ́ ẹ ọba jagunjagun pé ogun mélòó ló ti jà fún ìran Yorùbá. I have evidence here. Mo ní mo wá sọ fún mi pé original yàtọ̀ sí pàǹdà, ojúlówó ọmọ ó yàtọ̀ sí ọmọ àlè, àtọ̀húnrìnwá yàtọ̀ sẹ́ni tó nílẹ̀. Àwọn òní ká má sọ̀rọ̀ mọ́. Lẹ́nu ọjọ́ mẹ́ta, rí fídíò kan, the reason that these Gani people tó fi ń attack Sunday Igboho. Ẹ ti rí lórí WhatsApp mi, ọmọkùnrin kan tó jáde tó ní ọ̀gá kan tóun ní Sunday Igboho ní engine room Gani tẹ́lẹ̀ ni, ṣùgbọ́n nígbà tó yẹ jẹ́ ojúlówó ọmọ ọkọ pé ọ̀rọ̀ Yorùbá ló délẹ̀ yìí, a dá OPC lẹ̀ for survival of the Yorùbá race. A dá OPC lẹ̀ fún ìjàgbara ilẹ̀ Yorùbá ni, kì í ṣe fún ìjàgbara Gani. Nítorí ọkùnrin yẹn fi di ọ̀tá wọn nìyẹn. Ibẹ̀ yẹn kọ́ ni mò ń lọ lénìí. Ṣé ẹ rí, tá a bá ń pààyàn kan lé níta, ó máa ní tó ti ṣe tá a fi ń pọnlé. Tọ́mọdé ń tàbùkù èèyàn níta, ó máa ti ní tó ṣe náà tá a fi ń tàbùkù ẹ̀. Record tí ènìyàn bá ní ló máa fi hàn irú iyì àti àpọ́nlé tènìyàn máa gbà láwùjọ. Sunday Ìgbòho, kó tó jọ yín ẹ má pa ìran Yorùbá mọ́, ló ti ní orúkọ rere láwùjọ àwọn ènìyàn. Mo lọ sọ́dọ̀ bọ́lá mi kan lọ́jọ́ ọ̀la báyìí ló máa péjọ mẹ́jọ. Ó ní rárá rárá, kí n má ṣo picture kí n jọ ọ fagídí gba fóònù. Ó ní ọ̀rọ̀ tí n bá tó mo lè lọ tún sọ o, ṣùgbọ́n òun ò fẹ́. Ó ní Sunday Ìgbòho tẹ́ ẹ rí yẹ, kì í ṣe ìgbà tó join Yorùbá Nation tá ń pariwo Yorùbá Nation yìí, Yorùbá Nation now now ló ti ń ṣe fọ́mọ Yorùbá. Ó ní nígbà tá ń ṣe fàyàwọ́, tí Sunday Ìgbòho bá ti bá wọn níbi táwọn custom ti dá wọn dúró, tí mọ́tò máa lọ rẹ́rẹ́rẹ́rẹ́rẹ́, ó lá bọ́ọ̀lẹ̀ nú mọ́tò títí ẹ̀, á wá rìn wá bá àwọn custom yẹn, á wá ní kí gbogbo wọn pátápátá tó kù kán wọnú mọ́tò wọn. Ó lóun ló máa bá àwọn custom yẹn sọ̀rọ̀. Sunday Igboho máa make sure pé òun lead wọn wọlé. Ó ní àmọ́ ni mo dẹ̀ rántí nígbà tí Akéwùgbà Gold ọmọ Mali tó náà sọ̀rọ̀, he show that kì í ṣe Yorùbá Nation ló sọ Sunday Igboho dẹni ire. Ó ti ń ṣe tipẹ́, ó ti ń jẹ́ ọmọ ọkọ tipẹ́, ó ti nífẹ̀ẹ́ ìran rẹ̀ tipẹ́, ó ti ń ṣojúṣe ẹ̀ tipẹ́. Mo rí ọmọ wọn kan nígbà tá a lọ sí Kútọ́nù, ọmọ yẹn ń dọ̀bálẹ̀, "Ẹ káàárọ̀ sà, ẹ káàárọ̀ sà." Wọn á ní àbúrò yìí ṣe jọ ibà. Ó ní àbúrò nǹkan ọlọ́mọ ó ní o. Bó ló ṣe gbọ́ Yorùbá báyìí? Ó ní òun á bímọ, ọmọ òun ò ní gbọ́ Yorùbá. Ó ní kí lòun á jẹ́ Yorùbá fún?
It show that omi àti ẹ̀jẹ̀ tí ń ṣàn lára Sunday Igboho ní ò lè jẹ́ kí Sunday Igboho gbà kí ikú kan máa lé Yorùbá kiri kó bójú kúrò, ní ò lè ṣe gbà kí ìrẹ́jẹ kan máa ta lé Yorùbá kó o sọ wípé òun kò kàn mí. Sunday Igboho yàtọ̀, tiwantiwa ni. He belong to the Yorùbás. He belong ní ìrìn àjò tá a rìn láti nígbà tá a dé Ìsẹ́yìn, àwọn family ẹ̀ wà ń bẹ̀. Ṣé Ìpàpọ̀ ní orúkọ ìlú yẹn? Adébẹ̀, àwọn family ẹ̀ jáde síta. Nígbà tá a tún dé ìlú mi, àwọn family àwọn ní olóyè ó ní àwọn ìran gbogbo Òkè Ògùn, gbogbo Òkè Ògùn, gbogbo Ìbàràpá yẹn, ó ní àwọn bàbá bàbá òun ni wọ́n fọ́ká bẹ̀ ni. Mo ní nǹkan kan tí mo fẹ́ fi wọ̀nyí that will make you judge the authentic ojúlówó ọmọ Yorùbá. Bóyá Sunday Igboho ní ń jánu, ṣé wọn pé jánu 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 yàtọ̀ sí jagunjagun, jánu jánu yàtọ̀ sí jagunjagun, jagunjagun ọba ọba jagunjagun lòun. Ogun mélòó ló ti jà fún ìran Yorùbá? One of the interview tí àwọn ọmọ ẹ̀ ṣe, wọ́n ní àwọn ìgbà táwọn ọmọ ti ń ka millions, bàbá àwọn ò tí ì ka, ọ̀gá àwọn ò tí ì ka thousand, tí ohun tó gbé ọ̀gá wọn lọ sí station táwọn ọlọ́pàá fi mú pé majority of them, àwọn ọmọlẹ́yìn ẹ̀ ló kọ́ ọ̀sì ẹ̀. Ìyẹn ni wípé kì í ṣe ìjà Yorùbá ló ń jà. Gani did not fight for the Yorùbás. Èmi mo ń sọ. Ó lè ẹ mọ̀ pé tówó bá ti dé, ìgbéraga. Kò tí ì lówó gan, ó ti ní ìgbéraga. Àìtí lówó, ìgbéraga wà ní ayé ẹ̀. Ká máa sọ pé ìgbà tó lówó tán, ó lè sọ pé òun ò múlò àwa yìí, ṣùgbọ́n táwa bá lórí ọ̀fẹ́ àti ríra wa, tá a sọ pé báyìí bí báyìí bí báyìí, àwa sọ fún nǹkan báyìí, nǹkan báyìí. Ogun wo ló jà fún ìran Yorùbá that can make the Yorùbás entire the Yorùbá? Ó mo torí títí ẹ̀ ló jẹ́ kí n lọ sí Àkókó tó lóun ti wá. Mo dé Ìrùn Àkókó, mo dé Ọ̀gbàgì àtàwọn ìlú kan. Mo kàn kọjá ní ara ìlú Ọmọlúkà ni. Gbogbo àwọn ìlú yẹn, the Kábíyèsí say that they are organized. They want to see Ọlọ́wọ̀ and the Ọọ̀ni of Ife to help them talk to Baba President Bola Ahmed Tinubu pé they should free Sunday Igboho, káwọn ọmọ ẹ̀ lè máa secure wọn. They did not have belief in Gani ní àkókò tó ti wúlò wá. Kó jáde síta kó wá sọ. They did not have belief in him. Mo lọ́mọ ogun tó pọ̀ rẹpẹtẹ làláì. Yorùbá wípé ìgbà ìpọ́njú là á mọ̀ rẹ, ẹni bá gbani nígbà ìṣòro lọ́rẹ́ ẹni lolúwa ẹni. Ẹni tá a dẹ̀ rán ó yàtọ̀ sẹ́ni tó ránra ẹ̀. God said Sunday Igboho. Ṣé mà mo ti sọ̀rọ̀ yẹn rí? Ènìyàn bí ọmọ méjì, ọkùnrin làwọn méjèèjì. Ẹ wá sọ fún ike wo tó bá di ọ̀la, wàá bá mi lọ sí Ìbàdàn. Bàbá pé kejì, tó bá di ọ̀la, wàá bá mi lọ sí Ìbàdàn. Ó ní mo ti gbọ́ sà, mo ti gbọ́. Eléyìí tí bàbá kọ́kọ́ sọ fún pé mi ò lọ, bí ilẹ̀ ti mọ́, ó gbéra, ó fẹ́ ó mórí pọ̀n sọ́nà Ìbàdàn. Èyí tó sọ fún bàbá pé màá lọ, kò padà lọ mọ́, kò padà lọ mọ́.
Olólùfẹ́ ẹ wo, a ò ní rí jù báyìí lọ. Ó bá tún ṣe ń lọ báyìí, a máa bù yín gbọ́ lọ́lọ́kan òjọ̀kan. Ó dàbọ̀.